Àṣà o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Àwa la làṣà tààrà yòókù ń kọ́. Àwa la làṣà tààrà yòókù.
A kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn mi nílé lóko lódò lẹ́yìn odi. Ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí o, torí wọ́n ní bẹ́ẹ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nìlú rí. Kòró ń bẹ, kòró ò sí, kí ayé wa kó ṣáà ti máa dùn ní tàwa. Ìjì ni kòró, ìjì tó dẹ̀ jà náà yóò fẹ́ lọ, àwa la ó pàtàn kòró o. Àṣẹ Èdùà. Ní àtẹ̀jáde tó kọjá, mo sọ pé a ó yànnàná oríṣi àpọ́n mẹ́ta tó wà. Àpọ́n ni ọmọkùnrin tí ó ti bàlágà, tó ti di géńdé, tó tó yàwó fẹ́, ṣùgbọ́n tí kò tíì níyàwó tàbí tí kò níyàwó. Oríṣi àpọ́n mẹ́ta tó wà, bí mo ṣe sọ nígbà yẹn, tí èmi mọ̀ ní àpọ́n ṣanko, àpọ́n bàìbàì àti àpọ́n moróye. Àpọ́n ṣanko ni àpọ́n tí kò níyàwó ńlé, tí kò ní lọ́nà, tí kò sì gbúròó ṣèkẹta. Ẹni tí ò níyàwó ńlé lẹni tí jẹ́ ó bá ti jáde, ó jáde náà ni, òun lọ dásùn dáǹdè ìkejì ara ẹ̀. Wọ́n ẹni tó máa ń pèèyàn ní ajáde má tán ńlé, ó lẹ́ni tó fi í lẹ̀ lọ́ọ̀dẹ̀ ni. So ẹni tí ò níyàwó nílé, tí kò sì ní lọ́nà, ìyàwó ọ̀nà nìyàwó tí a ti fẹ́ wọlé, ṣùgbọ́n ta ti ń bára ẹni dọ̀rẹ́, tí ìrètí sì wà wípé ọ̀rẹ́ yìí tá ń bára wa ṣe lọ́jọ́ kan yóò yọrí sí ká di lọ́kọ láya. Torí Yorùbá ní a kì í tọ́ kókó ká mọ́ kangi, a kì í tọ̀nà ká mọ́ kanjà. So ọ̀nà ní ibi tí à ń tọ̀ pẹ̀lú ìrètí àti yọrí sí èbúté ògo àbí èbúté ayọ̀ wa. Àpọ́n ṣanko ni àpọ́n tí kò wá ní, kò gbúròó, kò sírètí kankan, kò sì sí pé ẹnì kankan wà tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní obìnrin tí wọ́n lè jọ fẹ́ra wọn. Àpọ́n oríṣi kejì ni àpọ́n bàìbàì. Àpọ́n bàìbàì òun yàtọ̀ sí àpọ́n ṣanko nítorí pé àpọ́n náà ni kò níyàwó nílé, ṣùgbọ́n ó níyàwó lọ́nà. Ó ti ní ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀, tó ń bá sọ̀rọ̀, tí wọ́n jọ ń bára wọn dọ̀rẹ́. Àwọn òbí wọn lè ti mọra wọn, wọ́n lè má tí ì mọra wọn, ṣùgbọ́n wọ́n ti ń bára wọn dọ̀rẹ́ tí wọ́n sì nírètí wípé bí ọba òkè bá gbà fún wọn, wọn ó di lọ́kọ láya. Òun ni àpọ́n bàìbàì. Àpọ́n moróye, àpọ́n náà ni, ṣùgbọ́n òun ti sẹ́pẹ́rẹ́ torí pé òun gẹ́gẹ́ bí a ṣe pè é yẹn, òun ti ń róye. Wọ́n ti, òbí méjèèjì ti mọra wọn. Ó ṣeé ṣe kí wọ́n tiẹ̀ ti mú ọjọ́ ìgbéyàwó tàbí kí wọ́n ti láǹfààní àti máa yọjú síra wọn, kí àwọn èèyàn ti mọ̀ wọ́n mọ́ra wọn, kí wọ́n sì máa retí ọjọ́ tí wọ́n ó sọ dòótọ́. Òun ni àpọ́n kẹta. Oríṣi àpọ́n mẹ́ta tó wà nìyí. Àwọn èròǹgbà ìmọ̀ràn tí àwọn èèyàn ń fún wa ni pé tó bá jẹ́ pé a fẹ́ kí kinní yìí kó kọ́ wa lẹ́kọ̀ọ́ káwọn èèyàn ó lè mọ̀ ni. Ọ̀pọ̀ èèyàn ni wọn ò tiẹ̀ gbọ́ Yorùbá rárá tí wọ́n ò lutí. Tá a bá ń sọ lọ báyìí láì jẹ́ pé a gbìyànjú àti rọ́ díẹ̀ lọ́nà tí yóò fi yé wọn, ó lè má so èso tá a fẹ́ kó so. Ìdí nìyí tí n ó fi máa gbìyànjú àti sọ àwọn nǹkan tá à ń sọ yìí lóyìnbó Tó fi jẹ́ ẹni tí Yorùbá ẹ̀ ò dán mọ́rán tàbí tí ò tiẹ̀ gbọ́ pàápàá, ó lè fi òye gbé e, tó bá tún gbọ́ yóò lè mọ nǹkan tá à ń sọ. So ladies and gentlemen, what we're trying to present today is a topic on bachelorhood. A bachelor is a full-grown man of marriageable age, but is not married. A man, the female counterpart is a spinster. So in Yoruba land, a bachelor can be described in three categories. The first category is the category of the one we call Àpọ́n Ṣanko. This is the one that does not have any relationship, is not in any courtship, and does not even have anybody in view to marry. This is a stark bachelor. The second category, Àpọ́n Bàìbàì, is a bachelor though, but is in relationship. Possibly the parents know they're in relationship, some friends, some neighbors and acquaintances know they are dating or they are courting, but nothing has been done by way of commitment. That's the second category. The third category is Àpọ́nmọróyè, a bachelor that is a husband in view, that is not only betrothed, but there is a solid plan on ground that within a period, a determined period, they will consummate the relationship and it will culminate in marriage. Some process would have commenced, but yet it has not resulted in marriage. These are the three categories of bachelors that we have. But what is the position of Yoruba on bachelorhood? This is what I'm going to expand now. Ojú wo ni Yorùbá fi wo àpọ́n? Ẹni tá a pè lápọ́n, tẹ́ ẹ̀ bá gbàgbé, kì í ṣe ọmọ kékeré àgbékọ́rùn lẹ́nu oko. Ẹni tó ti dàgbà, tó ti tó iṣẹ́ ṣe, tí ó ti lè pawó, tó ti tó ẹnu dábọ́. Téèyàn bá wà nírú ipò yìí tí kò sì níyàwó, ojú yẹpẹrẹ ni àṣà Yorùbá fi worú ẹni yìí. Àwọn ipò kan àti àǹfààní kan sì wà tí ẹni yìí ò lè dìmú. Ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí kì í bá ṣe gbogbo ìlú, wọn ò ní fi àpọ́n jọba, nítorí pé ìgbàgbọ́ Yorùbá ni pé ẹni tí ó bá lè pàṣẹ nínú ilé, tó lè mójútó ilé, ó yẹ kó lè mójútó ìlú. Wọ́n ní bí èèyàn bá jẹyán ogún, ẹ̀tọ́ ni kó sọ̀rọ̀ okòó. Èèyàn tó sì fẹ́ jẹ mọ́gàjí òkèèrè á kọ́kọ́ jẹ májẹ̀ẹ́bàjẹ́ nínú ilé náà. So ẹni tí ò níyàwó ńlé, tí ò mọ béèyàn ṣe ń ṣètọ́jú obìnrin àbí báwo la ṣe ṣe ètò nínú ilé láti lè darí ilé, á ṣòro fún ẹni bẹ́ẹ̀ láti darí ìlú. Àwọn ipò míì tún wà tó jẹ́ pé àpọ́n ò lè dé. Nítorí náà, àpọ́n kì í ṣe ohun àmúyangàn. Ipò tí àpọ́n dàbí àgàn. Kí Ọlọ́run kó má yà wá lọ́gàn, kó má yà wá lágàn. Yorùbá gbàgbọ́ pé àgàn tí ń gbọ́mọ ẹgbẹ́ ẹ̀ jó, ó kó àmúmọ́ra ni. Torí pé téèyàn bá ti ṣèyàwó, ọmọ ni èrèdí ìgbéyàwó. Yorùbá gbàgbọ́ pé ìyàwó tó bá ti lọ́mọ ló léso. Nítorí náà, àpọ́n kì í ṣe ipò tí èèyàn fi ń yangàn, ipò tí ó yẹ kí èèyàn.